Tèmítọ́pẹ́, ó dá tánu.
Ẹ má bínú mà, ẹsẹ̀ mi ló yọ̀ mí. Inú mi ò dùn pé o gbàyà mi jẹ. Ó ti mọ́ mi lára.
Obìnrin tẹ̀ ń wò yìí yóò jẹ jíjẹ ń di olúwere, toró ti báyé jẹ, ọbáyé mu, ó ti ṣàgbọ̀n ṣàlẹ̀ wóríwórí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó fún ẹ.
Sinimá titun Olúwere. Àrùn ìka kì í jaja, ọ̀dọ̀fin ìka kì í dàgbò, ẹ̀jẹ̀ mu ìka kì í dórúkọ, olórí ìka ò gbọdọ̀ dórí ajá. Àwọn fún mi kí n kásẹ̀ fún ọ, akáwù ní pàrọ̀ ọ̀run yẹn kan. Ta ló ṣe wùtùfù tó ń kí ìsẹ́kùlé tó ń jẹun gbẹngbẹng tí ò tilẹ̀kùn gbẹngbẹng? Ọgbọ́n bíbí pọlọ́gbọ́n lára. How can you run away from your shadow? Ọmọ Olúwere, ìrókò igi abàmì. Sinimá titun Ọmọ Olúwere, a fantastic movie written and produced by Arinola Odubela, directed by Abiola Paul Bogunbe, starring Ronke Odusanya Fleki, Arinola Odubela, Taofik Adéwálé Dìgbòlùjà, Diva Gold, Babati, Péjú Johnson, Wíkúwẹ̀lú Gúnlẹ̀yẹ, Ṣàléwá Yusuf, Basira Abẹ́rẹ́, Demola Amọ̀wò, Ọ̀túnbọ̀mọ Ajibike, Jeremiah Heritage, Ọpẹ́ Òkùnọ́lá, Ìdòwú Ọládipúpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Olúwere, from the stable of Olasco Films Nigeria Limited. Adé orí ọ̀pẹ òjọ tẹyẹkẹyẹ. Ẹ tó kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Return of Sade Poli àti lè ta àpàkọ́lé ẹ̀ ní Madam Comfort. Ọmọ Olúwere lélẹ́yìí tó jáde yìí o. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwò tó wọ̀ ní ẹgbà bẹ́ẹ̀.
Tèmítọ́pẹ́, ìkà ni ẹ́, ọ̀dàlẹ̀ ni ẹ́.